Nínú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ wípé orí ọ̀fẹ́ Ọlọ́run fún mi ó pọ̀ yanturu, kò ní gbèdéke, àti pé aṣọ agbára Ọlọ́run di pípé nínú àìlera mi. Nínú àìlera mi, agbára Ọlọ́run di pípé. Nígbà tí àdójúkọ pọ̀, wọ́n nítorí pé ojó lóòótọ́ wọn lọ́kọ̀nà tó gbèrìn, ó sì mọ̀ pé oore ọ̀fẹ́ Ọlọ́run fún ọ kò ló ń kà. Wàá gbọ̀n wínú inú ìgbàgbọ́ rẹ pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún mi, àti pé aṣọ agbára rẹ̀ di pípé nínú àìlera mi. Ẹgbọ́n o, ogun tí Ọlọ́run, ogun tí agbára rí ọ̀ká, ní orúkọ Jésù, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di pípé. Ohun tó o fẹ́ ṣe yẹn tó jẹ́ pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ ọ̀ka, lórúkọ Jésù lónìí, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Olibaseka bahaida rakisi pahabosendaka rekina sombehinda sayada. Ogun tí wọ́n ní ń jẹ ìran yín yẹn tó ń jáwọ́ náà láyà ní gbogbo ìgbà, lónìí lórúkọ Jésù ti Násárẹ́tì, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Wọ́n tilẹ̀ ń sọ káàkiri wípé ta ni sẹ́lẹ̀ ilé bímọ ni. Lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, nínú àìlera rẹ, lórúkọ Jésù, agbára Ọlọ́run di gbígbé. Wọ́n tilẹ̀ ti ń gbẹ̀gàn rẹ káàkiri, aṣọ nìkan ní ìfowó rà sílẹ̀ yìí ó lè kọ́lé ni. Ọlọ́run o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ayé ọkàn tó gbàgbọ́ lónìí, ọ̀nà àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Holy Spirit apaka ṣe dada. Wọ́n ti sọ fún ọ wípé ẹni tó jẹ́ pé dákúdájí ni sílẹ̀ ilé lẹ́mìí gígùn ni. Lónìí lórúkọ Jésù, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Ó máa ṣí ìhàbọ̀sẹ̀ dáhàyàtọ̀. Ó tilẹ̀ ti sú wọ́, ó ti sú ọ, ayé yẹn ọ̀fẹ́ yí ọmọ, ó tiẹ̀ mọ̀nà tó fẹ́ gbégbà. Lónìí ní orúkọ Jésù, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Baseke bọ́ sí yàdá ká mọ́sá yàdá. Makato bá sí nàdá sọ̀rọ̀ hayàdá sáyà. Mọ́rìsì ń dágò màsẹ̀ndàlá. Ó ti ní àlá ọjọ́ ọ̀la tó dára, ṣùgbọ́n gbogbo rẹ̀ ò tiẹ̀ tí ì ní ìtumọ̀. Ní orúkọ Jésù lónìí, ní orúkọ Jésù, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Oh my God. Kahina suya. Rabosiade gana soba. Ó tiẹ̀ ti dáwọ́lé ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n àṣeyọrí dà? Nítorí bí Ọlọ́run ń bẹ nínú gbọ̀ngàn yìí lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, nínú àìlera rẹ, agbára Ọlọ́run di gbígbé. Olibakena shadafai. Akura bosemba dakasobayada. Obirubo sekeno basali kadada. Obira kira hamasuya. Redi gembo somi dahinda somi herai. Listen. Gbogbo ibi tí àwọn ìran rẹ ò dé, nítorí pé ìwọ wà lábí orí ọ̀fẹ́ yìí lónìí, ní orúkọ Jésù, láti kọjá ibẹ̀ nínú ayé rẹ, agbára Ọlọ́run di gbígbé. Oh! Nígbà tí Ọlọ́run ti ṣẹ́ lọ nínú ayé rẹ, máa kọrin pẹ̀lú ìmọ̀lára. Olúwa ẹ tóbi. Jẹ́ kí ohùn rẹ gòkè.
Ẹ tóbi.
Jẹ́ kí ohùn rẹ gòkè.
Ẹ tóbi o.
Bó ṣe kọrin yẹn ní sí agbára tẹ̀lé. Wàá máa rí títóbi Ọlọ́run nínú ayé rẹ.
Olúwa
Tá a lè fi ṣàkàwé rẹ̀.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Mahakura sẹ́dá. Makori bá sẹ́kẹ̀ nà sábà.
Ẹ tóbi.
Iná yẹn ti bẹ̀rẹ̀ sí jò.
Kò sẹ́ni fi ṣàkàwé rẹ̀
Iná yẹn ti bẹ̀rẹ̀ sí jò. Bọ́sọ̀ hàmà. Bọ́sọ̀ wẹ̀kẹ̀ tó nà. Bọ́sọ̀ kàkà ló bá sáré hàmọ́. Bàkàsọ̀rọ̀ bọ̀ àtúrà sẹ́dá. Àtọ̀rọ̀ bá sẹ́kẹ̀ máa sọ yàdá. Olúwa. Bàṣọ máa hayàdá.
Ẹ tóbi o.
Oh!
Ẹ tóbi.
Ó gbọ́dọ̀ tóbi nínú ayé rẹ ní bó ṣe kọrin yẹn.
Olúwa, ẹ tóbi.
Ọlọ́run máa jẹ́wọ́ títóbi rẹ ní.
Tóbi o.
Nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú gbogbo àdáwọlé yẹn.
Sẹ́ni tá ṣàkàwé.
Ọkọ̀ má ṣe kéde àbọ̀. Orí bá ṣe àgàrò má ṣe ń dà àbọ̀ ṣàyàdá.
Ẹ tóbi.
Ó lè kà má ṣe pààrà bọ̀ ṣe yà.
Sẹ́ni tá ṣàkàwé rẹ̀.
Bá ṣàkàdá. Ó ní sábìrì bọ̀ ṣe dàkàdá.
Ẹ tóbi. Olúwa.
Rasura bisoma. Maso aya amọ̀sẹ̀rẹ̀dá. Ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ sí mi létí. Àwọn tó wà ní ìjókòó tẹ́lẹ̀ kan wà ní dídé dúró. No matter your condition. Màsẹ́rẹ̀ bọ́sẹ̀ jẹ́ kí ọwọ́ méjèèjì wà lókè. Àmórí àṣẹ akọ́mọ̀sọ̀bíà. Ọlọ́run tó ní ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró. Mo pè é láti dàpọ̀ mọ́ àwọn ọwọ́ tó nà sókè yẹn lórúkọ Jésù. Títóbi Ọlọ́run ó gbé ọ lọ síbi gíga.